They are impervious to suffering. They are immune to pains and agony. I felt the great pain that my heart can't hold, seeing them living a miserable life in hundredfold. Ṣebí wọ́n ní iṣẹ́ lóògùn ìṣẹ́, ṣùgbọ́n láyé tá a wà yìí, iṣẹ́ kọ́ lóògùn ìṣẹ́. Tí ìṣẹ́ fi mú ẹni tó ń ṣiṣẹ́, tí ṣiṣẹ́ ṣiṣẹ́ fi dàbí ìṣẹ́, kí lè do àbá mi má ṣe mí lóníṣẹ́. I look at those eyes staring blankly, with pains looking at the sky frankly. In their eyes, no tears left to cry. Not all of them are lazy, at least some still try. Àbẹ́ òrí ọmọ tí ò ní bàbá àtìyá. Kàkà kí ó rí àánú gbà, ó tún bọ́ sínú ìyà. Kí a tó rí ìṣẹ́jú kan sí ìkejì aya, àwọn olówó tó tún sọ́ di ọmọ jìyàjìyà. No one could protect those kids from harms. Looking at those skinny bodies and arms, weightless, and their stomach being protrude because of hungers and conditions that are crude. Ẹ káàbọ̀ sí ìlú mi. Ìlú tó já sí pé ọmọ olówó tí ò mọ dò yóò máa yege nínú ìdánwò pẹ̀lú owó àbẹ̀tẹ́lẹ̀. Tí aláìní tó mọ̀wé tó sì yege ti mọ̀ pé yóò já sófo tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ káàbọ̀ sí ìlú mi. Ìlú tó já sí wípé tí o bá jẹ́ aláìní, ayé ò lè kà ọ́ sí kankan. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, ọmọ olówó tí ò ní mímọ̀ yóò máa ní ìláyé sí gbogbo nǹkan. Ẹ káàbọ̀ sí ìlú mi. Ìlú tó já sí pé olówó yóò ya 100 àwòrán nítorí ó ṣàánú ọmọ owó kan nínú 100 ènìyàn, tí àwọn ayé ó sì máa fi ọlá rẹ̀ tọrọ pé àlàmútẹ́lẹ̀ iṣẹ́ ènìyàn. Many are beggars on the road and street just to feed and reach ends meet. Let us all join hands together to solve this poverty. Oh you whom God has elevated, where are you? Let's stop this calamity. Help three people within your capacity and tell the three people to help more three people in their might, and let the ball keep rolling. And by then, even if everybody is not born to be rich, at least everyone will be full of love and happiness every day.